يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó tún fi wá sínú àwọn tí ó rí ọdún iléyà ti 1446 hijira Nabi sallallahu alayhi wa sallam. Àbẹ̀lẹ̀ Ọba subhanahu wa ta'ala ó gba ìjọsìn náà, kọ́lọ́wọ́ gbà ní ọwọ́ wa. Ayyuhal muslimun, fa inna khayral kalam kalamullah. Ọ̀rọ̀ tí fi ń dájú tí ó sí àbàwọ́n bẹ̀, tí ó lè ṣe mistake ń bẹ̀ láíláí, òun náà lọ́rọ̀ Ọlọ́run. Wa khayral hadi hadi nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam. Ìmọ̀nà téèyàn máa ń gbé síwájú tí ó fi ṣe rí náà rẹ̀, tí ó fi bọ́lọ̀ dáadáa, tí ó lè lu ayé bọ́lọ̀ ṣe fẹ́, òun náà ní ìlànà nabi sallallahu alayhi wa sallam. Wa sharral umuri muhdathatuha. Gbogbo nǹkan téèyàn bá sọ pé òun fẹ́ fi súnmọ́ Ọlọ́run tí ò sẹ́rì fún Ọlọ́run ọ̀ràn ànábì ọ̀ràn, eléyìí náà ń pè ládàáda lẹ̀. Àbọ́lọ́run àtànábì sọ ipe ká ṣe é, àmọ́ lànà tẹ́nìyẹn fi ń ṣe é kò bá ti lànà tọ́lọ́run àti tànábì mu, eléyìí náà ń pè ní bídà, innovation. Níta bá pè ní innovation Islam, kò sí bó ṣe lè wù kó dáa tó, kò sí bó ṣe lè wù káwọn èèyàn pọ̀ ń bẹ̀ tó, kò sí irú ẹni tó lè wù kó ṣe gbá ọmọ lágbájá wá ní oye innovation ló ṣe, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Yorùbá Nabi sallallahu alaihi wasallam òun lọ́lọ́run fẹ̀sìn rán. Yorùbá náà sì máa ń sọ̀rọ̀ wọ́n ní èyí mọ̀ yọ sọ ju ọ̀sọ̀ lọ. Èyí kò sí ọ̀nà tó lè gbà dọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó wàá gba ìjọsìn yẹn lọ́wọ́ rẹ̀, àbí tí Ọlọ́run ó ṣílẹ̀kùn fún ọ tí ó fi yọ́nú sí ọ tó ju ọ̀nà tá Nabi bá lálẹ́ fún wa lọ sallallahu alaihi wasallam. Nípa báyìí jama, pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run láàrin bí ìṣẹ́jú bíi 15, pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run ọba insha Allah ta'ala, eléyìí tá a fi bára wa sọ̀rọ̀ òun náà ni àwọn akókó bíi mẹ́fà kan àbí méje tí mo wò pé ó yẹ ká fi gbára wa ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, pàápàá jùlọ láyàjọ ọjọ́ ọdún wa yìí, torí ọjọ́ àkójọ ni. Èyí opportunity ọjọ́ àkójọ náà ni pé ká bára wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì kò gbọ́ wá sí, kò ráyè fún wá sí, àmọ́ lónìí ó wà ní àyídì, ó lè rọ opportunity láti gbọ́rọ̀ lọ, nítorí pé gbogbo àlà ń jẹun, bébí wa ń pa wá á jẹun, àbí ara wa ní bùkátà sí ká jẹun, tó bá rẹ̀ wá á lóògùn, ara wa ní bùkátà sí. Ẹ̀mí wa ń kọ́ jàmá mùsùlùmí, ń jò lọ ti lo oògùn sí gbẹ̀yìn. Oògùn ẹ̀mí, oògùn tá a máa ń lò sẹ́mìí, torí ẹ̀mí náà máa ń ṣàárẹ̀, bára ti ń ṣàárẹ̀ yẹn, ẹ̀mí náà máa ṣàárẹ̀ o. Ṣé wá rí ìwòsàn tara, ẹ̀rí àbá ìsàn tara, téèyàn bá bárú àìsàn ń lọ tó pàdé Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó lè fi àìsàn tó ṣe nǹkan kó fi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún. Àmọ́ àìsàn ọkàn ò gbọ́dọ̀ gbé pàdé Ọlọ́run o. Béèyàn bá gbé pàdé Ọlọ́run, Ọlọ́run ó bínú sọ́tọ̀. So wáàsí náà ni ó máa wá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah fún ẹnì kọ̀ọ̀kan wa, àtàfà àti ń sọ àtàwọn tá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah àti gbogbo wa gbọ́dọ̀ rẹ́dì fún ni tá a máa gbọ́. À ń bẹ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala àti wòsàn tara àti wòsàn tọkàn, kọ́lọ́run jogun rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àìsàn tí máa ń sara àtàìsàn tí máa ń sọkàn, kọ́lọ́run ọba Allah kó lẹ́ni kọ̀ọ̀kan wa ń bí aburú bẹ́ẹ̀. Ọlá agbára Ọlọ́run ọba Allah, ọlá orúkọ rẹ̀. Kókó alákọ̀ọ́kọ́ wúlẹ̀ ní pé jamaa onílọ́jọ́ ọdún wa ẹ̀rí wọ́n wá ní ìtọ́ yẹ ká mà lónìí òun náà ní pé ká mà pé ẹ̀sìn Islam, alìsílámù lahu masadir turja'u ilayha wa turaddu amri din ilayhi, ẹ̀rí aw ilayha. Wọ́n ní sẹ́ rí ẹ̀sìn Islam yìí, Ọlọ́run ọba Allah ti ṣe ní ojú ẹmọ́ tó lóko àní sọ́ọ̀sì. Tó bá fẹ́ sẹ̀sìn tọ́lọ́run ọba Allah, tó bá fẹ́ kọ́lọ́run ó gbà lọ́wọ́ rẹ̀, ó gbọ́dọ̀ máa darí gbogbo ẹ̀sìn rẹ̀ sọ́dọ̀ oyè Ọlọ́run ọba Allah tàbí sallallahu alaihi wasallam. Àwọn ní sọ́ọ̀sì wa nú ẹ̀sìn tí kèé bá ṣe bẹ́ẹ̀ jàmá mùsùlùmí, ẹ wo àyájọ́ ọrú tí ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní jàmá, ọdún 2 ló dàpọ̀ lónìí, ọdún 2, oríire méjì ló papọ̀ fáwọn mùsùlùmí lónìí. Tọ́lọ́run ọba Allah bá ti wá ní kó ṣẹlẹ̀ sáà nẹ́bì rí, bó la ọ̀rọ̀ wò bá rí lónìí jàmá. Bó ṣe jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn lànàbì ti ṣàlàyé fún wa. Ẹ wo controversy láàrin àwa mùsùlùmí lónìí, ẹ wo fanfa, ẹ wo mùsùlùmí ṣe ń lọ lọ́tọ̀, ẹ wo orí oríṣiríṣi, tó sì jẹ́ pé ńgbà tọ́lọ́run ọba Allah ti gbà nẹ́bì kalẹ̀ fún wa, tó ti rán nẹ́bì sí wa, kò yẹ ká tó sì nàmà. Ká nẹ́bì ó tó máa la nẹ́bì ní taraktum fikum amrayn lan tadillu ma in tamassaktum bihima kitab Allahi wa sunnati. Ànẹ́bì ní lílọ mo fẹ́ máa lọ ìyá sùkótó, mo fẹ́ fi nǹkan méjì lẹ̀ fún gbogbo ẹni ó bá di nǹkan méjì ń ẹ ní sọnù o. Kò sí bó ṣe lè wù kí wàhálà máa ṣẹlẹ̀ láyé tó ayé tá a wà yìí, ayé àsìkò fìtínà ni, wàhálà ń ṣẹlẹ̀ gan o láàrin àwọn àfáà fìtínà bákan, òye láàrin ara wa fìtínà bákan jàmá mùsùlùmí. Òye bó o láṣẹ wá rọ́nà àbáyọ ń bi fìtínà yìí, àdẹ̀rọ́ gbẹ́dá ọ̀ lè lo àgbáńlá ayé mi, ayé tá a wà yìí náà lọ́sẹ̀, a sì ní sáyé méjì sọ̀rọ̀ eléyìí tá a ṣe yìí.
Ó ti yé bẹ́ẹ̀ bá ti kú òun bẹ́ẹ̀ Báyọ̀ ọ̀dẹ́ padà wá mọ́. Ntọ́ lọ sí lọ́lọ́ pàdé wájú Ọlọ́run ọba Allah. Eléyìí yóò jọ yé wa pé gbogbo ẹni tí ó bá fẹ́ nù nínú wa, ẹ̀dá kòkòrò Ọlọ́run, àlámàrí ọ̀rọ̀ ẹ̀sìn wa, ẹja máa darí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, sọ anabi sallallahu alaihi wasallam, pẹ̀lú àgbọ́yé àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ní ọdún kan tí irú tó ṣẹlẹ̀ lónìí ìṣẹ̀lẹ̀, ọdún méjì pàdé lé níjọba, ọdún ńlá àtọdún kékeré. Ọdún ńlá lọ́dún kíní, ọdún iléyá. Ọdún ńlá lọ́dún ìtúnu àwẹ̀. Ọdún ìtúnu àwẹ̀ náà ọdún ńlá ni o, tá a máa ń pè wọ́n lọ́dún kékeré yẹn. Àwọn méjèèjì yẹn náà ń pè lọ́dún ńlá. Ọdún kékeré wa ni ọdún ọ̀sẹ̀ tá a wà ń bẹ̀ yìí tó jẹ́jọ́ júmọ́ àjẹmọ́ mùsùlùmí. Àwọn ọjọ́ méjèèjì náà ló wá ń lóore wájú Ọlọ́run ọba Allah. Tọdún bá wá dàpọ̀ fún wa báyìí, bóò ni mùsùlùmí òdodo bóò láṣẹ? Àwọn sọ̀hábà nẹ́gbà Muhammad, àfáwà Abu Hurairah àtàwọn àfáà mi, wọ́n gba ìgbà wá, wọ́n yóò yí wa pé qad ijtama'a fi yawmikum hadha ìdáni, ọdún méjì ló pàdé fáwọn mùsùlùmí lónìí o. Faman sha'a ajzahu minal jum'a wa anna mujammi'un. Ẹni ó bá ti kí ẹ̀yìn bá ti kí ẹ̀yìn, ẹ̀sìn Ọlọ́run ọba Allah mú jùmọ̀ ní fúfú yẹ fún ọ pé ẹni ó bá wù kó wá, ẹni ó bá wù kó má wá, ọ̀ níṣẹ́ lọ́wọ́. Àmọ́ tẹ́yìn bá tẹ́rú ẹ̀ wò lọ́jọ́ míì yàtọ̀ sí ọjọ́ báyìí, ọ̀sẹ̀ lọ́hùn o. Wọ́tọ̀ yìí lọ kí jimá tọ́jú òkú kalẹ̀, ọ̀sẹ̀ lọ́hùn. Ànábì gbogbo ẹni tó bá pa jimá jẹ fún jimá ọ̀sẹ̀ 2, Ọlọ́run máa dípẹ́ tọ́ ọkàn rẹ̀. Jímọ̀ oye ọ̀lọ́ Jímọ̀ eléyìí, ọ̀tún lọ Jímọ̀ eléyìí, Ọlọ́run máa dípẹ́ tọ́ ọkàn rẹ̀. So àmọ́ jimá tọ́jú òní, ọmọ ìyá mi, oye Ọlọ́run fún wa nígbà láàyè èyí ká máa sọdún tí zúrì bá tó a kì ní ààyè wa. Àmọ́ ànábì ní inna mujammi'un, àmẹ́mi ànábì o, oye èmi ó da méjèèjì papọ̀. Ṣẹ́ẹ̀rí ìmáàmù ó ti yé, àbí mọ́sálásí tó bá ti ń kí yẹ́ndì àbí tó bá ti ń kí júmọ̀, ọ̀ràn yẹn ní fún wa káwọn ó gbé júmọ̀ dúró nírú àyájọ́ ọrú ọjọ́ òní. Ẹ̀rí báyìí, oye ìmáàmù mọ́sálásí òun ó sì lọ dúró sí mọ́sálásí, yóò máa retí àwọn èèyàn tọ́lọ́ bá ní wọ́n wá. Báwọn èèyàn bá wá, yóò kí júmọ̀ fún wa. Táwọn èèyàn bá wá, yóò dá dúrì pè fúnra rẹ̀. Sọwárẹ́ mi àti yín tá a bá wà nílé, oye á kí dúrì fúnra wa. Àmọ́ mọ́sálásí tá a bá ti fẹ́ kí dúrì tí wọ́n kí júmọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní ẹ má pe àyílà sókè lónìí. Ó ti yé, ẹ má fi microphone, ẹ má fi ṣe kíni, ẹ má fi pè wọ́n ò fún yín l'opportunity pé kẹ́ wá kí dúrì, kẹ́ wá pè wọ́n bá ti máa ń pè wọ́n ní gbogbo àwọn àsìkò mi. Pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́wọ́ bá Allah, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ tọ́dún wà papọ̀ yìí, á ṣàlàyé tí àwọn àfa sọ lórí ẹ̀ ní juma pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Bákan náà wọ́n ní ihmadullah subhanahu wa ta'ala ala ni'mati Islam wal iman. Oore tó yẹ kémi àti yín ká máa dúpẹ́ rẹ̀ jù fọ́lọ́wọ́n bá Allah, òun náà ní kó sí wá ní mùsùlùmí òdodo. Tó o bá máa lóore, tètè máa lọ dúpẹ́ lónìí o. Ẹlòmíì ò dúpẹ́ fọ́lọ́run, yóò ní á òun ò lówó lọ́wọ́. Oye sọ́rí gbogbo oore owó yẹn ayé ní o mọ̀ jàmá. Oore tí ó ṣẹ́kù fún òun náà lórí Islam. Tọ́lọ́n bá jogún gbogbo oore ayé fún ọ tí ó sì Islam ń bẹ, oore tó wà balùlẹ̀sìn kò sáǹfààní, oye kìí sáǹfààní gbére. Tó máa dúpẹ́ fọlọ́run bá Allah tó ṣe wá ní mùsùlùmí òdodo, nítorí pé ẹ̀sìn wa ó níbi tá a máa ń darí sí. Táwọn èèyàn tọ́lọ̀ bá ń dàrú máa lọ́wọ́, ẹlòmíì ní àwọn àfa àti ẹ̀wà máa ń tá ṣe má ẹ bó la ìwọ lọ gbẹ́sìn yé sáwọn àfa lọ́lọ́run sí ọ ní àbánẹ́bí. Tẹ́nìkan bá ti ń ṣe ìyapa ẹnu lórí àlámàrí kan, àbọ̀rọ̀ kan fẹ́ dàrú mọ́ lọ́wọ́, Ọlọ́ni fa in tanaza'tum fi shay farudduhu ila Allahi wa rasuli. Tọ́rọ̀ bá ti ń dàrú mọ́ yín lọ́wọ́, àfẹ́ eléyìí ni a ṣe báyìí, àfẹ́ eléyìí ni a má ṣe báyìí, ọ wàá dá a padà sọ́dọ̀ Ọlọ́run ọba àtọ̀dọ̀ ànẹ́bì. Kódà àwọn àfa àtàn sọ̀rọ̀ yọ lé béèrè lọ́wọ́, èwo la ànẹ́bì ṣe gan? Èyí tá ànẹ́bì ṣe yẹn ni kò ṣe kí ni? Ó ní kó mójútó. Kìí ṣe pé àfa lọ́lọ́run ọba Allah rán sí àfa jogún ànẹ́bì sallallahu alaihi wasallam. Yóò bá sọ pé ntí fèrè tá a bá fọ sínú fèrè ní fèrè gbọ́dọ̀ máa ṣe kí ni tó máa ń fọ bọ́ta. Tí fèrè bá ti ń fọ nǹkan míì, máikrófóònù la fi ń sọ̀rọ̀ yìí, tí ń sọ síbẹ̀ ní ṣe kí ni ní gbé bọ́ta. Tó bá ti di pé ọ̀rọ̀ mi kọ́ ní gbé bọ́ta, kí ni ṣe ń gbẹnu kú ń bẹ́ẹ̀ ni. So nípa báyìí bọ́ bá rí àfa tó jogún ànẹ́bí sallallahu alaihi wasallam tó darí ẹ lọ bò míì tá ànẹ́bí sallallahu alaihi wasallam ò darí ẹ lọ, yá tètè gbìyànjú kúrò lẹ́yìn ro àfa àbẹ́yẹn. Ibadallah. Bákan náà ayé oyé wa pé ẹni ẹ̀sìn tá a bá ń ṣe ládùúgbò wa àbí mọ́ṣáláṣí wa àbí nínú ìjọ wa àbí nínú àwọn jàmáà wa, tá a bá ti lè rí ẹ̀sìn yẹn trace lọ́dọ̀ ànẹ́bí, kì í ṣẹ̀sìn tọ́lọ́run ó gbà lọ́wọ́ rẹ̀. Ohun tó yẹ kí mùsùlùmí máa fura sí yẹn, ẹ̀yin ṣe kí ni yẹ pé lẹ́sìn, ẹ wá wádìí ẹ wò pé sọ́lọ́run àtànẹ́bí mà sí, tọ́lọ́run àtànẹ́bí bá mà sí gan, síbẹ̀ sí ni a ṣe ni a ṣe ń ṣe yìí. Ibadallah, kókó ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé laqad kana lakum fi nabiyyillahi Ibrahima uswatun hasana fil udhiya. Ọdún là ń ṣe lónìí là ń dúró yìí. Kí ló bí ọdún yìí, jàmá mùsùlùmí? Àdánwò ló mà bí fún Anabi Ibrahim alayhi salam. Ṣé àmọ́ bá àdánwò yìí ni mùsùlùmí mi rí tó lóun ò ṣẹ̀sìn mọ́ o. Ànábì Ọlọ́run lọ́lọ́run fún àdánwò kan yìí o. So.
Tó má fọkàn sí pé bóyá pé ńgbà tó ti ń ṣe Ìsìlámù Ọlọ́run ò ní dán o. Ìdánwò yẹn nínú ẹ̀sìn ni kọ́lọ́wọ́n bá Allah kó fi lè yẹ ìgbàgbọ́ rẹ kó lè yẹ wò. So nípa báyìí jàmá, bọ́lọ́wọ́n bá Allah bá wá dán wò, tó bá wá dúó tó dúó, bọ́lọ́wọ́n ṣe ṣàánú Ànábì Ibrahim alayhi salam tó sẹ̀rántí wọn kù yìí, lọ́lọ́run ó sẹ́wọ̀n náà kù. Àmọ́ ọ̀tọ́ bá ní àdáwò dé ọwá sákò nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah, oyè ọlọ́sẹ̀sìn má, oyè ibi ẹ̀sìn tó Ọlọ́run lọ òun náà, ṣé kò sí ẹni tó nílò àdáwò rẹ̀ ń bẹ̀? Ṣé ẹ rí ayé yìí, ká kọ́kọ́ lọ gbọ́ yé dáadáa ni pé Ọlọ́run ọba Allah kò fi ẹ̀sìn pín orí ayé o. Èyàn lè má sin lọ́run kọ́lọ́run ó dóore sọ́dọ̀ rẹ o, kò túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ràn rẹ o. Ẹni tọ́lọ́run fẹ́ràn òun náà ni ẹni tí ń rọ́lọ́run sin, Ọlọ́run tó wá darí àrísìkí sọ́dọ̀ ẹ̀. Ló fi jẹ́ pé mùsùlùmí òdodo wọn ládùúgbò àtàwọn ọmọ ẹbẹ̀ lọ́nà pé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ọlọ́run bùn wá lórí ayé, bùn wá lórí ìjọ ìpínlẹ̀ àkìyàmà, wọn àjá wọ náà. Ìwọ má jẹ́ ẹni tí kan sáré ayé lásán. Àwọn tí ó sọ pé Rabbana atina fid dunya, Ọlọ́run ọba fún wa ní oore láyé, wa ma lahum fil akhirati min khalaq. Ọlọ́run nípa wọn bá ti fún wọn lóore ayé tán, wọn ò ní ní ládàá kan tó gbà wọn ju Ọlọ́run ọba Allah ma. Eléyìí jẹ́ nínú àwọn mẹ́sẹ̀gì tí a fẹ́ ká gbọ́ yé. Anabi Ibrahim aleyhi salam, ẹwọ ọdún tó fi ń wá ọmọ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Wọ́n wá ń sọ fún Ọlọ́run ọba Allah pé Rabbi habli mina salihin, Ọlọ́run bùnmi lọ́mọ. Ẹ̀rí Ọlọ́run ọba Allah ní fọwọ́ Rabbi habli mina salihin. Ọlọ́run ọba subhanahu wa ta'ala nígbà tó bẹ Ọlọ́run ọba, Ọlọ́run fabasharnahu bi ghulamin halim. Ọlọ́run la wá fún lọ́mọ fún ní ròdùn tó bí ọmọ kan, ọmọ onísùúrù. Inú èdè Lárúbáwá tó wọ́n sọ pé halim àti sọ́bùrù, hilmu àti sọ́bùrù ó yàtọ̀ sí rárá wọn. Sùúrù ní sọ́bùrù. Sẹ́rí hilmu oye òun náà ní àgbémọ́ra. Sùúrù ń lágbára ju ordinary sùúrù lọ. Ló fi jẹ́ pé Ọlọ́run ọba Allah ọba halimu ní tí ì bá ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn tá ń ṣe Ọlọ́run lórí rẹ̀, Ọlọ́run sì tún darí àrísìkí sọ́dọ̀ ẹ̀ lórí. Ọlọ́run ni àwa fún ní ìrò pé yóò bímọ onísùúrù. Ẹ̀rí falamma balaga ma'ahu sa'ya, nígbà tó ọmọ yìí wá dàgbà tán kọ́, ó ti ṣe é fi yan gàgbé mi náà bímọ, tá a bá ń jáde ó yá ọmọ mi tẹ̀lé mi. Ee Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala wa pa Nabi Ibrahim láṣẹ ipe ó yá ọ̀pọ̀ ọmọ rẹ̀ yìí o. Ó sì gbà fọlọ́run ọba Allah. Ọmọ náà ń kọ́ oye nígbà tí Anabi Ibrahim alayhi salam náà ń ṣàlàyé fún ọmọ pé inni ara fil manami anni azbahuka fanzur madha tara. Ọmọ mi mọ̀ lálàá pọ́lọ̀ ní du ọ. Àlá àwọn anabi Ọlọ́run dẹ̀ ní táwọn bá ti la ṣiṣẹ́ ni wọ́n ti mọ̀ pé wọn Ọlọ́run pa àwọn láṣẹ ni. Ọmọ náà bá gbà fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ọba Allah padà wá sí kíni, wa fadaynahu bidhibhin adhim. Ọlọ́run ní apàdà wá fi àgbò àfirọ́pò fún ẹ̀rí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala inna kadhalika najzil muhsinin. Ọlọ́run gbogbo ẹni bá dúró tó wọn Ọlọ́run ọba bá ti máa ṣe fún wọn. Wa tarakna alayhi fil akhirin. Ọlọ́run la wá sí Anabi Ibrahim ìrántí wọn sẹ́ẹ̀kù lónìí. Ajẹ́pẹ́tẹ́mi àti iná tá a bá dúró tá a ṣe sùúrù lórí àdánwò tọ́lọ́run bá fi kàn wá, Ọlọ́run ọba Allah lẹ́yìn àdánwò yóò gbé àánú rẹ̀ dé. Tá à ń bẹ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó sàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àdánwò tó ní kálukú wa tá à ń bá fira, èyí tó ṣe gbé hàn àti èyí tó ṣe gbé hàn, abẹ́ Ọlọ́run ọba Allah, Ọlọ́run ọba subhanahu wa ta'ala mọ́sàbá mú kó nù sẹ̀mí ayé wa. Ọlá agbára Ọlọ́run ọba Allah, ọlá orúkọ rẹ̀. Ibadallah, bákan náà nù tá a tó fẹ́ ká mọ̀ wọn náà ni pé táwọn àfẹ́sìn tá bá ń yapa, mo ti sọ yẹn síwájú, tá a rí pé àwọn àfẹ́sìn wọ́n ń ṣe, àwọn àfáà ní àṣẹ báyìí, àwọn àfáà kan ní àmọ́ ṣe báyìí. Eléyìí tí gbogbo ẹni tọ́lọ́run bá ní kó kọ́rẹ́ǹtì nínú wa tá a wà lórí social media, a rí pé ọ̀rọ̀ kan dá wàhálà alẹ́ láàrin àwọn àfáà. Ìgbà wo la pẹ̀ràn? Ṣé ká pẹ̀ràn kí máàmù tó pẹ̀ràn ni? Oye, àbí ká pẹ̀ràn after imam? Jama mùsùlùmí, àwọn àfáà méjèèjì náà ló wà lójú ọ̀nà jama. Ẹnu àkíyèsí tá a kà wá pé ẹnì kọ̀ọ̀kan sí òun náà ni pé eléyìí tó ọba ti mú mbẹ, ìgbà míì bẹ́ẹ̀ sí Ọlọ́run máa ń tú wálẹ̀, yóò ní ẹ lè mú eléyìí, oye, ẹ lè ju eléyìí lẹ̀. Ẹ wọ̀rọ̀ júmọ̀ nísìn lónìí, a ní ẹni tó bá wù ó lè ṣe kíni, ó lè má wá júmọ̀. Kémi wá rí ọ ipò wá júmọ̀ gan ọtí ẹ̀gbọ́n kankan yé, ó ti yé báyìí nísìn. Àbí wọ́n wá rí àwa tá à ń kí júmọ̀ tá a kí méjèèjì bọ́ ni àṣejù tí ń jẹ́ ṣe pọ̀ báyìí, ṣé bẹ́ẹ̀ sì ti fún wa ní kíni àdì rárá o. Ẹ̀sìn tú wálẹ̀ ká mú kan tó bá wù wá nínú kíní nínú méjèèjì. Èyí tẹ̀sìn bá ti tú wálẹ̀ ń bẹ́ àgbọ̀dọ̀ lé ma. Oye, èyí tí gbogbo àwọn àfa panupọ̀ lé lórí ni pé ọ gbọ́dọ̀ pẹran before ká tó kírun. Àmọ́ tá a bá ti kírun tán, ìmáàmù pẹran o, kò pẹran o, ìgbàláyè ń bẹ fún ọkọ pẹran rẹ̀. But Imam Maliki inú àwọn àfa tá ń tẹ̀lé ní Áfíríkà níbi, àwọn jẹ́ ó yé pé àwọn àdìsù kan hàn sáwọn látọ̀dọ̀ Anabi sallallahu alaihi wasallam tó sì lálàáfíà, ipe àwọn kan pẹran before ká Anabi sallallahu alaihi wasallam tó pẹran. Anabi jẹ́ ó yé pé ẹ lọ dẹ́ ẹran padà o, ẹ lọ dẹ́ ẹran padà, ẹ pẹran o, ẹ kàn pẹran fáwọn fámìlì yìí. Ibi làwọn afa ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. So tá a bá ń rí wa nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn afa, pàápàá jùlọ àwọn afa sunna, tó yẹ pé gbogbo wọn náà la ní ẹ̀tìrọ́ọ̀fù fún, àmọ́ ibi àwọn afa ni wọn láwùjọ. Òye kò sí ẹni tá a lè ti ọ̀rọ̀ wọn tá a lè ṣe kíni, tá a lè ti dànù, àwa gbìyànjú àwọ̀ ẹ̀rí wọn. Nípa báyìí, bákan náà, Nínú mẹ́sẹ̀jì mi òun náà ni pé ọ̀rọ̀ iléyá pípa a ti ṣàlàyé eléyìí o. Òun náà ni pé àwọn àwà kan wà, jàmá mùsùlùmí, ẹ dákun torí Ọlọ́run, ẹni a bá pé mùsùlùmí àgbọ́dọ̀ máa bá nídìí ẹ̀. Lónìí àfi ń ṣe fáàrí inú ẹ̀ ní ìbọ́lọ́wọ́ bá aláwọ̀ orogún. Ọ̀gọ̀rọ̀ àwa mùsùlùmí lónìí à ń bọ́lọ́wọ́ orogún látara kí ni ẹlòmíì ó pé sẹ́bẹ̀mí ọ̀lọ́ forí balẹ̀ fóòsà, àmọ́ ọ̀ ń de nǹkan míì mára tó fi ń ṣe sọ̀rọ̀ lẹ́yìn Ọlọ́run ọba Allah, ó ti dẹ́lẹ́bọ̀. Ó ti gbogbo ọ̀rọ̀ tó bá kí Ọlọ́run ọba Allah nígbà lọ́wọ́ rẹ̀. Pé ìwọ míì sì tún nígbàgbọ́ nínú gbẹ́rẹ́, ó sì nígbàgbọ́ nínú ọṣẹ, ó sì nígbàgbọ́ nínú agbára òkùnkùn kan lẹ́yìn agbára Ọlọ́run, ó sì lọ́n kírun, Ọlọ́run ò nígbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run bá subhanahu wa ta'ala inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ lèyẹn lè kú lórí ẹ̀ tó bá wò ó, ó yẹ kó wò foríjì wọn. Àmẹ́ni wọ́n bá kú lórí ẹbọ, báànù wọn Ọlọ́run ṣe tó, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kò ní foríjì ń tọ̀. Ẹ dákun torí tọ́ Ọlọ́run ọba Allah, ẹ já lọ gbọ́ yìí dáadáa o. Tó o bá ti pera rẹ ní mùsùlùmí òdodo, gbogbo àwọn àṣàkáṣà oye ọ̀pá ti ní o. Ọlọ́run ọba Allah ní ayọ̀ alladhina amanu, mo pè é olùgbàgbọ́ òdodo, udkhulu fi silmi kafa. Tẹ́ bá fẹ́ ṣe Islam, ẹ jù pàjù sẹ́lẹ̀ ni. Wala tattabi khutuwati shaytan. Gbogbo nǹkan mi táwọn èèyàn fi ń sọ́ra lẹ́yìn Ọlọ́run ọba Allah, oye kò lè gbọ́ la o. Mo rántí arákùnrin kan, ó so nǹkan kan kan mọ́ bí ọ̀kadà rẹ̀ pẹ̀lú àníyàn pé òun ò fẹ́ kí ọ̀kadà wọn ṣe kíni kọ́kadà ó l'accident, ó sì máa ń wà lọ bẹ́ẹ̀. Ó tún wá pé rẹ̀ láàfà adé eléyìí tó ń ṣe iye bọ́dì wallahi nígbà tó lọ́wọ́ gbàdé owó rẹ̀ dé jẹ́ mùsùlùmí. Arákùnrin tá a wí, ó ti yé ẹ má jẹ́ tún lẹ̀ tán. Arákùnrin tá a wí, òkúta kékeré báyìí lọ́kadà rẹ̀ gun orí ẹ̀, ó dẹ̀ kan lẹ́sẹ̀. Allahu Akbar. Ó padà wá kú òlẹ́kọ̀ọ́, ó dèrò olú òkè. Àwa ní tẹ̀ǹso mára ọ̀kadà ó ń dà. Ọlọ́run ní mùsùlùmí máa ń gbára lé o. Tọ́ ọba tí lọ gba Islam, gbàgbé pé oúnjẹ kan, ẹgbẹ́rẹ́ kan, ìfúnpá kan, ọṣẹ kan. Tọ́ ọba tún nígbàgbọ́ nínú eléyìí, Ọlọ́run ọba Allah kò ní gbàjọsìn lọ́wọ́ rẹ̀. Bákan náà jàmá mùsùlùmí, torí àsìkò wa, nínú àwọn àwàtà gbọ́dọ̀ bá lọ́wọ́ mùsùlùmí, ó náà ní zina. Zina, ẹni tẹ́ ẹ bá ti rí tí ń ṣe zina, kìí ṣe mùsùlùmí tó gbádùn. Kí ni mo sọ? Kìí ṣe mùsùlùmí tó gbádùn. Kódà má gbàtàn jẹ́ pé àfáà ni. Oye, tọ́ ọba rí báfà kan ṣe zina, eléyìí yóò jọ yọ pé kìí ṣàfà tọ́lọ́wọ́n bá Allah yọ́nú sí. Zina haramu nínú ẹ̀sìn Ọlọ́wọ́n bá Allah. Ọtí mímu haramu ni, a gbọ́dọ̀ máa fi ṣe fáàrí. Ànábì ló sọ gbogbo àwọn tí ń dákọ̀ yìí o. Lónìí àwọn nǹkan táwa fi ń yọ nìyẹn. Olè jíjà, mùsùlùmí ò gbọ́dọ̀ máa bá wọn participate mẹ́. Yálà lórí nẹ́ẹ̀tì ni àbí lórí ilẹ̀ ni, gbogbo bí ó bá ti lè wù, ọ̀nà tó bá lè wù káwọn èèyàn máa gbà jalè, ò gbọ́dọ̀ bá wọn kópa ńbẹ̀. Bákan náà tẹ́tẹ́ ńkọ́, gambling, wọ́n ti sọ lóríṣiríṣi orúkọ tẹ́ẹ̀fì ní pé ní aburú mọ́. Ẹ wo zina náà, wọn ò pé zina mọ́, jàmá mùsùlùmí, àmọ́ gbogbo ọkọ̀ tó bá lè wù kẹ́ sọ oye, aburú náà ni aburú ò máa jẹ́. Ibadallah, àti gbogbo àwọn àwà tí ò dáa tọ́lọ́wọ́n bá Allah ní amadi bẹ́ẹ̀. Bákan náà nínú táàtù ṣàlàyé fún wa, òun náà ní pé àwa mùsùlùmí kára fún torí tọ́lọ́wọ́n bá Allah, gbogbo tá a bá fẹ́ fi súnmọ́ Ọlọ́run, ẹja máa rẹ́rìí fún. Lónìí nínú Islam, ẹ dákun ẹ̀yin onífọ́tò, ẹ̀yin onífọ́tò, ẹ̀já bẹ̀rù Ọlọ́run, ẹ̀yẹ lọ́jọ́kú, ẹ lọ́jọ́kú, Ọlọ́run bá sọ̀rọ̀ yìí dìrọ̀rùn. À ń bẹ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó gba ìjọsìn wa ní lọ́wọ́ wa. Ìta fẹ́ try láti ṣàlàyé fún wa, inú àkíyèsí rẹ̀ náà ló tún ṣẹlẹ̀ yìí. Òun náà ní bẹ́ẹ̀ ní tá a bá fẹ́ ṣe nínú Islam, ẹ dákun ẹja máa rẹ́rìí fún. Lónìí Ọlọ́run bá Allah ní kóbìnrin ó borí. Níbo lọ́lọ́run ní kóbìnrin ó bò lára obìnrin ò mọ́? Ẹ wá róbìnrin míì yóò lóun borí, yóò wá wọ jíǹsì báyìí, yóò fún mọ́dì, yóò wá wọ ìjáàbù kékeré kan báyìí, gbogbo òdì rẹ̀ yóò máa wá ṣe níta báyìí, gbogbo àyà rẹ̀ yóò wá bọ́ síta. Àwọn sẹ̀sìn ni, ọ̀ sẹ̀sìn o. Sórí ìjáàbù tọ́lọ̀ ní Ọlọ́run ẹ̀sìn ni látọ̀dọ̀ Ọlọ́run ọba Allah. Bákan náà mo rọ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ dákun torí tọ́lọ́run ọba Allah, ẹ yé máa post fọ́tò yín sórí social media mọ́. Anabi sallallahu alayhi wa sallam, gbogbo àwọn àyà fọ́tò nísìnyí, níbo náà fẹ́ fi sí? Tábà ṣe tẹ́lẹ̀sì, àwọn ọkùnrin náà ó dẹ̀ tiwọn wò, àwọn obìnrin náà dẹ̀ tiwọn wò nísìnyí. Àwọn wàá gbé tiẹ̀ sórí social media. Jẹ́ sọ àṣírí kàtà anabi sọ fún ọ. Anabi ní al-aynu haqq. Anabi ní sọ ọ̀rọ̀ ojú yìí, ó sú ọ orí ni o, àwọn olójú bú wa o. Ìwọ tó o bá gbé ara rẹ sórí social media, ṣé gbogbo ẹni tí ń wọ̀ lólójú re? Ẹlòmíì lónìí ó kó bára rẹ̀ látara kíni, ó gbé ara rẹ̀, Ọlọ́run sóore fún un, ó wá gbé síta, ó jẹ́ gbogbo àwọn èèyàn rí. Oore yẹn wá ń bàjẹ́, wá ń sunkún, wá lẹ́nìkan ní í ṣe wọ́n lọ síra rẹ̀. Ànábì ní ista'inu ala al-hajati bil kitman. Ànábì ní ẹ ran ara yín lọ́wọ́ lórí oore tọ́lọ́run bá Allah bá ṣe fún yín. Ẹ máa fọwọ́ bo oore yín, ẹ má jẹ́ àwọn èèyàn kárí kíni kárí oore tọ́lọ́run bá ṣe fún yín. Ẹ wọ̀ ọ̀gọ̀rọ̀ náà àwọn obìnrin lónìí, Ọlọ́run bá Allah fún ẹlòmíì lẹ́wà, yóò máa sí ẹwà yẹn bọ́ta. Ó fi dórí gbogbo àwọn obìnrin gan, ẹ̀yin obìnrin tẹ́lẹ̀ ń tọ́ ma, tẹ́ wàá wo àwọn aṣọ burúkú fún ọmọ láti kékeré, tó fi jẹ́ pé àwọn ọmọ yìí, àwọn ọkùnrin yóò máa wá fojú sọ wọn ní láwùjọ jàmáà, wọ́n padà wá bọ́mọ sùn máa yín lọ́wọ́.
Ànábì sallallahu alaihi wasallam dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ lákàkókò ibẹ̀ gbogbo ẹni tọ́lọ́wọ́n bá Allah bá fàdánwò obìnrin kan, oyè tọ́lọ́wọ́n bá Allah wá ṣàánú, ó tọ́ ọmọ yẹn, ọmọ yẹn nìkan kò bá a sùn tọ́mọ yẹn fi wọlé ọkọ, Ọlọ́run ó lò ń sábàbí tọ́mọ yẹn oyè tí òfin ní jẹ́ káwọn bàbá rẹ̀ ó ṣe kí ni káwọn náà Ọlọ́run bá Allah. Lónìí jàmá mùsùlùmí, ẹ wá sọ bàná táwọn èèyàn ń wọ̀ fáwọn ọmọ ẹlòmíràn, ọmọ mi fáìn, ọwọ́ wọṣọ fún gbogbo ọyàn rẹ̀ ló gbé bọ́tà oye. Jàmá mùsùlùmí, oore tọ́lọ́wọ́n bá Allah ṣe fún ọ, àwọn èèyàn máa wá lé káàkiri ládùúgbò. Kódà àwọn èèyàn ti bá bàná débi pé ọmọ mi ò wọ aṣọ báyìí, ojú abẹ́ ara rẹ̀ báyìí yóò ṣẹ́ẹ̀pù rẹ̀ ó dẹ̀ yọ bọ́ta. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba Allah. Ìwọ ìyá ọdẹ àwọn ojú rẹ̀ ọ̀hún o, Ọlọ́run ó béèrè lọ́wọ́ rẹ̀. Eléyìí ẹsẹ̀ báàrí oore ni káwọn èèyàn wá tọrọ ọmọ rẹ lọ́dọ̀ rẹ̀. Òye káfẹ́ wọlé gan kásẹ̀sẹ̀ máa bí àwọn èèyàn ní pé dákun ẹ fún wa lọ́mọ. Wọ́n ti wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn èèyàn di pure water. Ẹ̀yin náà lè fa àwùjọ ma látara àwọn àmúra burúkú tá a mú fún àwọn ọmọ wa. À ń bẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó sàlékún àgbọ́yé sí fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ ti lọ púpọ̀, a máa kọ̀ntínú ní kútúbà. À ń bẹ Allah subhanahu wa ta'ala kó mọ́sà ṣe wá ní mùsùlùmí jálẹ̀. Abẹ́ Ọlọ́run àgbọ́yé ẹ̀sìn kọ́lọ́run ọba Allah kó jogún rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ dákun torí tọ́lọ́run, èyí dàgbà nú ẹ̀sìn ọjọ́ orí, oyè èyí ò gbọ́dọ̀ dọ́jọ́ orí kan kó lóun ò lè kẹ́kọ̀ọ́ ẹ̀sìn mọ́. Ẹ dákun, ẹ jẹ́ àfààyè lẹ̀ fáwọn ẹ̀kọ́ ẹ̀sìn. Gbogbo níta bá fẹ́ ṣe nínú ẹ̀sìn tí ò bá yé wa, ẹ jẹ́ á máa béèrè kó tó di pé a máa ṣe. À ń bẹ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó já sọdún ayọ̀ o. Eléyìí tá a ṣe lónìí, abẹ́ Ọlọ́run ọba Allah kọ́lọ́mọ́ sí láṣẹ máa o. Gbogbo níta wàá fi ṣẹ Ọlọ́run ọba Allah láyé ọjọ́ ọrú ọjọ́ òní, gbogbo àwọn ọlọ́tí ẹlòmíì yóò tún pẹran lónìí, yóò tún ní káwọn èèyàn tún wá mutí mẹ́ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ó yẹ kẹ́ ẹ ronú pé sọ́lọ́run gbẹ ẹran òun lọ́wọ́ yín tẹ́ ẹ tún kọ́ tí síta. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba Allah. Sẹ́ni tẹ́ bá fẹ́ mutí láwọn ọjọ́ mi, ẹ má so pọ̀ mọ́ Islam. Ẹjọ́ yí àwọn èèyàn bẹ́ẹ̀ yín ṣe fẹ́ nú yín ni. Torí lónìí bẹ́ẹ̀ bá ṣe ìyàwó àbẹ́ ṣe ìnáwó kan, tẹ́lómi ò bá ti ra ọtí síta, wọn ò tí gbà pé ó ṣe ìyàwó. Ẹ̀sìn lẹ́ ń ṣe, kì í ṣẹ̀sìn Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ yín tẹ̀ ń ṣe báyẹn, ẹ̀ nígbàgbọ́ nu Kùránì. Tẹ́ ẹ bá nígbàgbọ́ nu Kùránì, Kùránì ní èèwọ̀ lọ́tí. Ẹ̀yin wá kọ́ tí síta. Ọlọ́run ọba Allah ṣàánú yín, oyè ọjọ́ rẹ ó jẹ́ kọjọ́ kò lè yín lórí. Àwọn míì dájú yín lọ́wájú Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀. Ẹ̀yin wá fẹ́ dúpẹ́ fọlọ́run, tọ́lọ́run ló wò fẹ́lẹ̀ fi dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àlàáfíà tó ní lára yẹn tó fi mutí, tó fi ń ṣe zìnà, tó fi ń jalè, òye tó fi ń ṣe tí ò da, Ọlọ́run ó padà gbà o. Yálà ọ̀fẹ́ ọkọ̀ ni, Ọlọ́run ó padà gbà. Ẹni tí ń lo àlàáfíà rẹ̀ dáadáa, Ọlọ́run ó padà gbà. Pé àfi tọ́lọ́run bá Allah bá fẹ́ lókù kátó wá ní wọ́tọ́ lo àlàáfíà rẹ̀ dáadáa. À ń bẹ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kọ́lọ́ ma fi wá sínú àwọn adọ́run mọ́tọ́ o. Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma ati nufusana taqwaha wa zakkiha anta khayru man zakkaha anta waliyuha wa mawlaha. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Àwọn ọkùnrin láàrin ara wa, a máa bara wa lọ́wọ́. Taqabbalallahu minna wa minkum, taqabbalallahu minna wa minkum. Àwọn obìnrin láàrin ara wọn náà, ẹ̀hẹ́, èyí wà àtìyàwó rẹ̀ wà tọ́mọ rẹ̀, ẹ̀lẹ́ bara yín lọ́wọ́. Taqabbalallahu minna wa minkum.